Somebody that knows Fela, he knows Nigeria, he knows Fela very well. Meet my friend.
Oh, I remember Fela. He was a great singer from Nigeria.
Nigeria.
I had some CD of Fela, and he play music that I like a lot.
Love. Oh, good.
A lot.
So you love Fela?
Yeah.
You love Nigeria?
I don't know. In Nigeria, I never been in Nigeria.
But Nigeria is great.
Yeah, Fela was great.
Ah, great. Thank you so much.
Thank you. Ciao.
Ẹ̀yin èèyàn mi, mo ti gbẹ̀san. Àfìgbà tí mo gbẹ̀san tí mo rẹ́ni tó fẹ́ràn Nàìjíríà. Òyìnbó gidi lélẹ́yìí, kì í ṣe ọmọ Morocco. Ẹ rántí lánàá fídíò tí mo fi hàn yín, tọmọ Morocco tó ń bẹ tó ń bu ẹnu àbùkù kan Nàìjíríà. Ẹ̀mí náà dẹ̀ sọ, mo ní nǹkan kan tó fi mọ Nàìjíríà ní orin wa, afro, afro, afrobeat, afro kìíní kan, afro, afro tó fi mọ̀ wá nìyẹn. Lèmi náà ṣe wá wá òyìnbó kankan tó ní lóòótọ́ òun ò dé Nàìjíríà rí o, ṣùgbọ́n òun fẹ́ràn Nàìjíríà látara Fẹlá. Òun fẹ́ ó ní Fẹlá is great, so if Fẹlá is great, Nigeria is great. Kò jù bẹ́ẹ̀ lọ. Alẹ́ Nàìjíríà máa dáa. Ọ̀nà tó máa fi gbà dáa tá máa fi sọ̀rọ̀ Nàìjíríà ní dáadáa làwa máa máa ṣe. A ní bá wọn bẹnu àbùkù lu Nàìjíríà, a sì ní hùwà tí ó mú Nàìjíríà, tí ó mú kí èèyàn kan kó bẹnu àbùkù lu Nàìjíríà. Ẹ torí èèyàn kan lè dédé bú ìlú kan, ó kàn dàbí kẹ́ ẹ mọ́ bú village kan, kẹ́kàn dédé mọ́ bú pé village yẹn ò dáa. Ìwà àwọn tó jáde látara abẹ̀ náà máa fi bú village yẹn. Ẹ wò ó ń sìn, tá a bá ń bú, tá a bá ní àwọn Kàlàbà, ẹ mọ́ bínú ẹ̀yin ará Kàlàbà, tá a bá mọ àwọn Kàlàbà, ṣe mọ̀ pé a máa ń sọ pé àwọn Kàlàbà mọ̀ kínní yìí ṣe dáadáa, wọ́n bá dórí bẹ́ẹ̀dì ẹ́, ṣé village wọn là ń sọ̀rọ̀ sí? Ṣé village wọn ni? Ṣé mọ̀ pé tó bá yá ń sìn wọ́n láwọn, àwọn wo náà tó máa ń sọ wọ́n láwọn Haúsá, wọ́n á ní bó ṣe ń ṣe kinní kan. Òkè tán bá pèèyàn ní àwọn, tán bá pèèyàn láwùsá, ṣé village ẹ̀ náà ń bá wí àbáwọn èèyàn bẹ̀? So kẹ́ bá mọ̀ wípé ìwà wa ni n tó ń pè Nàìjíríà, ìṣe wa ni n tó ń pè Nàìjíríà, kì í ṣe ibi tá a múlẹ̀ sí tàbí ibi tá a wà geographically. Kò ń ṣe ibi tá a wà lórí map gangan ló ń jẹ́ Nàìjíríà. Àwa tá a wà nínú ẹ̀ là ń jẹ́ Nàìjíríà. So nígbà níwọ̀n ìgbà tán bá máa fi ní Nàìjíríà dáa, bá ń gbọ́ tó ń sọ pé ìlú kan dáa, kì í ṣe torí pé Nàìjíríà ní ọrọ̀ ajé, bọ́n bá ṣe ṣe ọrọ̀ ajé yẹn sí ni. Tẹ́ bá dẹ̀ ní Nàìjíríà náà ó dà kejì, àwọn èèyàn ọbẹ̀, ìwà wa ni. Ẹ jẹ́ á tún ìwà wa ṣe, ẹ jẹ́ á tún ìwà wa ṣe, ẹ jẹ́ á tún ìṣe wa ṣe. A ní iṣẹ́ láti ṣe. Tá bá tiẹ̀ máa búra wa, Yorùbá bọ̀, wọ́n ní ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná, ká wá fàbọ̀ bádìyẹ lọ. Tá a bá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, ẹlẹ́yọ̀rọ̀ ó ba nǹkan jẹ́. Nítorí ẹ̀, tá bá tiẹ̀ fẹ́ búra wa, tá bá tiẹ̀ fẹ́ sọ àṣìṣe ara wa, ẹ mọ̀ jẹ́ ká máa gbé sórí afẹ́fẹ́. Àwọn náà láṣìṣe tí wọ́n ń bí, wọ́n máa ń bora wọn ni, wọ́n máa ń cover ara wọn. Wọ́n máa ń cover ara wọn ni. Kíní kan irọ́ ló ń pa, Nàìjíríà ò dáa, Nàìjíríà ìwọ ló mọ̀, jẹ́ á máa sọ láàrin ara wa. Ẹ jẹ́ ó mọ láàrin ara wa. Ẹ mọ̀ tú wa láṣìírí síta, ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Àwọn náà ní tiwọn sẹ́. Ah, aláwọn náà ní excesses tiwọn. Wọ́n omi pọ̀ jọka tiwọn náà lọ láwọn ibì kan bẹ́ẹ̀. Wọ́n máa ń bora wọn ni, wọ́n máa ń cover ara wọn ni, wọ́n máa ń bo àṣírí ara wọn ni. Ẹ jẹ́ káwa náà wá ti gbọ́ Nàìjíríà, Nàìjíríà, bo àṣírí ara ẹ̀. Tára àta bá ti wà ń bẹ̀, ẹ jẹ́ á bo àṣírí Nàìjíríà lójú ara àta. Tá à ń sọ nìyẹn. Ẹ tó bá ti dáàrin ara wa, ká máa pera wa lórúkọ tó bá wù wá. Ṣó ti yé? Tíbi tí ò sí ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ á máa búra wa nínú ìkọ̀kọ̀ lábẹ́ ilé ara wa ní ká ti máa búra wa. Ẹ má wàá jẹ́ àtorí ìyẹn ká ta Nàìjíríà. Ẹ àwọn kan ń pe Nàìjíríà ní zoo. Nígbà tó bá pe Nàìjíríà ní zoo, tí ìwọ náà ò sì tí ì ráyè kó o escape, kó o jáde kúrò nínú zoo, kí wá ní ọ́? Òkè mo gbà Nàìjíríà yìí zoo. Ìwọ tó wá wà nínú zoo, kí ló máa ń wà nínú zoo? Kì í ṣe ẹranko ni. Ẹ̀hẹ́n, tó bá ti pe Nàìjíríà, kì í dẹ̀ ṣe ará àta, kò ń ṣe àwọn aráàlú òyìnbó ló ń pe Nàìjíríà ní zoo o. Àwa fúnra wa la sọ lórúkọ, pàápàá jùlọ àwọn àjòkúta mọ́mú mi iná sọ lórúkọ náà ń pè wá ń zoo, nítorí pé ńgbà tó le dé bẹ̀bẹ̀, ńgbà tó bá ń pe Nàìjíríà ní zoo, inú Nàìjíríà ni ìwọ náà wà. Orúkọ Nàìjíríà ló yìí ń jẹ́, ó yìí ń gbé gbogbo identity ẹ, gbogbo nǹkan mọ́ ọmọ Nàìjíríà ni. Ìmíì ní passport Nàìjíríà lọ́wọ́, ìmíì ní national ID card Nàìjíríà lọ́wọ́, ó sì ń pe Nàìjíríà ní zoo. Ah, kí ló máa ń wà nínú zoo? Ọmọ ẹran ni, ọmọ ẹran náà máa ń kó sí zoo. So ẹ ń tá bá fira wa pè náà láyé máa pè wá ń ta o.
Torí ẹ̀ lèmi náà ṣe mọ̀ọ́mọ̀ wá òyìnbó yìí lọ pé wá, ọ̀gbẹ́ni, wá sọ̀rọ̀ síta. Ọmọ Morocco lásán lásán, kì í ṣẹ̀bi ẹ̀ mọ̀ wọ́ọ̀rì. Nàìjíríà ó dáa, yóò sojú gbogbo wa. Ìyẹn ni mo ní kí n mú wá fún yín léni. Inú mi dùn gan, inú mi dùn tó bá gẹ̀ẹ́sì nínú mi. Ó lè má yé yín. Àwọn tó bá ti rí fídíò tí mo ṣe lánàá, mo ṣe live video kan lánàá, tọmọ Morocco kan sọ̀rọ̀ sí wa, tó sọ̀rọ̀ sí Nàìjíríà jálajàla, tó ní Buhari olè ní, Tinubu agbógun olóró ni, ó ṣà ń sọ oríṣiríṣi. Mo ní mọ̀ worry, òun fojú àná wo Nàìjíríà ní ẹbọra máa tó bọ́ ọ láṣọ. Wọ́n láwọn ń ṣara wa, wọ́n láwọn ń ṣèyàn dúdú, wọ́n ní Europe làwọn súnmọ́. Wọ́n ní ṣé mo mọ̀ pé Canada ṣe fáwọn ní free entry sí ìlú àwọn, àwọn ò ní gba visa mọ́. Mo ní ẹ má worry, ẹ máa tó máa wá sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yín ló máa darí wá Nàìjíríà, tẹ́ máa máa pè Nàìjíríà náà ń lu òyìnbó. Ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ń fi eléyìí pamọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Tó bá ṣẹlẹ̀ tán, á tún jọ ránra wa létí. A ní kú àní rùn. Èmi á rí yín, ẹ̀yin náà mọ̀ rí mi. Àdúrà tí mi wá ń gbà fún yín ni wípé àtiwọ́ tó gbàgbọ́ nu Nàìjíríà, àtiwọ́ tó gbàgbọ́ sórí pé green green ni mo ló wà lẹ́yìn mi báyìí, ewéko, àwọ̀ ewéko, white wá ń ṣò láàrin green, white, green nìyẹn. Kò síbi tí máàpù Nàìjíríà ò dé. Kò sí tó bá wà lọ́kàn ẹ̀ ni kò sọ. Ṣùgbọ́n ìwọ tó ò nígbàgbọ́, jọ ìwọ ṣáà fún wa ní sùúrù díẹ̀, fọlọ́run ní sùúrù díẹ̀, fọlọ́run láàyè díẹ̀ kó ṣiṣẹ́ ẹ̀tàn lórí Nàìjíríà. Ẹ̀yin tẹ̀sí nígbàgbọ́, gbogbo alájọ máa jẹ ayọ̀ ọbẹ̀ pátápátá, kò ní ṣẹ́ nìkan kan kù. Ṣùgbọ́n àìnígbàgbọ́ ẹ má wàá fi mọ́ bu ẹnu àbùkù tàbẹ́nu ẹ̀gàn lu Nàìjíríà. À nígbà yẹn fún ẹ o. Dandan kọ́ ni kó o nígbàgbọ́ nu Nàìjíríà. Ìlú tó bá ti nígbàgbọ́ ń bẹ̀ mọ́ lọ bẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo rádaràda tó ń ṣe, àní kò sí wà burúkú, ṣùgbọ́n oníkálukú àbí tiẹ̀ lára. USA, wọ́n níwà burúkú wọn náà. Ṣé òkè gbogbo àwọn ọmọ kéékèèké tó ń gbébọn, tó ń pààyàn ní school, tó ń gbébọn bàbá wọn, tó ń wọnú supermarket, tó ń pààyàn, ṣé ìyẹn ò ń ṣe rádaràda? Àbírú ẹ̀ ṣẹlẹ̀ Nàìjíríà? Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, oníkálukú ló ní version tó ń ṣẹlẹ̀ nílùú ẹ̀, bó ṣe wà nìyẹn. Oníkálukú ló ní version tó ń ṣẹlẹ̀ nílùú ẹ̀. Àwọn nǹkan míì ń ṣẹlẹ̀ ní USA tí ò ṣẹlẹ̀ Nàìjíríà, àwọn nǹkan míì ń ṣẹlẹ̀ Nàìjíríà tí ò ṣẹlẹ̀ ní USA. Ẹ dẹ̀ má rò pé Nàìjíríà nìkan ni yahoo yahoo. Gbogbo òyìnbó gan ń gbààyàn. Àníṣe Nàìjíríà máa dáa. Kò síbi tá a ti ń kádìí alẹ́, àgọ́ ló yàtọ̀ síra wọn. Kò sí síbi tí wọ́n sì ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Nàìjíríà máa dáa, náírà máa gòkè àgbà, ó máa yan, ó máa ṣe yànga báyìí lẹ́gbẹ̀ẹ́ dọ́là náà ni. Ẹ ṣáà bá ń rán Tinubu létí, ẹ jọ̀ọ́, kó mọ́ gba dọ́là lọ́wọ́ kó mọ́ fi dọ́là sanwó fún Dangote o. Náírà ni kó fi sanwó fún Dangote o. Ẹ sì tún bá ń rán Tinubu létí, gbogbo ẹ̀yin tẹ́ mọ́ ń wo fídíò wa, tẹ́ wà nípò gíga, ẹ bá ń sọ fún wọn wípé ẹ bá ń rán Tinubu létí o wípé ọ̀dọ́ làǹgbàlàǹgbà nìkan bá fi sí Youth and Sports Ministry wa àti Ministry of Communication. Ọ̀dọ́ àtobìnrin kán mọ́ gbàgbé o. A fẹ́ kí Facebook máa sanwó fún Nàìjíríà náà nínú Nàìjíríà. Kò dìgbà tá a bá wáyàn nílùú òyìnbó kó ṣe page admin. A fẹ́ kí Facebook máa sanwó, kán make Nàìjíríà eligible. A fẹ́ kí PayPal náà kó kán wá gbé ọ́fíìsì sí Nàìjíríà, kán gba Nàìjíríà láàyè, kán wà lára àwọn tó máa máa register fún PayPal. Ah ah, kí ló dé? Kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí ó ṣe? Àwa gan speak out, a máa sọ̀rọ̀ jáde. Wọ́n fẹ́ wọ́n rẹ́ wa jẹ, wọ́n rẹ́ wa jẹ. Kí ló fẹ́ fà á? Á dáa fún yín. Ẹ bá ń pín fídíò yìí kó dọ́dọ̀ olórí wa, kó rí ẹ. Bàbá lọ Aso Rock, fídíò yóò débẹ̀. Àwọn náà ń lo fóònù. Ẹ bá ń like ẹ, kẹ́ bá ń share ẹ. Sọ̀rọ̀ ń gbà yín pẹ̀lú ohun tó tiẹ̀ ń ṣẹlẹ̀ lábẹ́ ìjọba Tinubu yìí lẹ́nu ìgbà mélòó kan tí bàbá wa ṣẹ̀ wọlé, tí a dẹ̀ sì ń rí ipa bí ó ṣe dáa. Ẹ bá ń sọ èròǹgbà yín sí abẹ́ comment section. Èròǹgbà yín, ẹ bá ń sọ síbẹ̀, kẹ́ ẹ bá ń share fídíò yìí kó tó lé kó tó kó. Ire lójú owó rí àfìrè pàdé. Ó dàbọ̀.